Ewé ń jẹ́ lórúkọ mi. Ọmọ ìyá igi ni mò ń ṣe.
Mo mọ̀ wípé Ọlọ́run ló ṣẹ̀dá àwọ̀ ewé fún ìwòsàn ọmọ aráyé. Tí àgbọ̀nrín bá sín, ọjọ́ ikú ẹ̀ yẹ̀ ni.
Iṣẹ́ tí adániwáyé rán mi fún ìwúlò àwọn ọmọ aráyé ni.
Sọ wípé tí èèyàn bá fi ewúro po ògógóró, tí wọ́n bá fi pọ̀ ọmọ lára, ara tó bá ń gbóná ẹ̀ ó máa wálẹ̀.
Ṣebí gbogbo yín lẹ ní àsìkò ìsinmi tí yín. Ó ṣe wá jẹ́ pé àsìkò ìsinmi tèmi ẹ wá fi tí ń dà mí láàmú. Abẹ́ ẹ̀ máa wọ ọmọ láìmọ̀ nǹkan. Èmi tí mo máa wò ó sàn náà ló ń tọ̀ lé lórí.
Tá a bá ní ká ro gbogbo ìwà àìbìkítà tí ọmọ adáríhurun máa ń hù, ẹ̀ẹ̀kan ní ìdáríjì lọ́dọ̀ Elédùmarè. Kejì, who are you talking to? You cannot understand.
Ọ̀gá wa sì dá a léèyàn, àmọ́ èṣù ìyàwó rẹ̀.
Nǹkan tẹ̀mí sọ pé kí ló ṣe yín tẹ̀ ń ké? Omi ṣe pọ̀ lójú yín báyìí, ṣé kó bá yín gbé ke wá kẹ́ sunkún sí i? Máa ń láìkè omi ojú àgbàlagbà.
Let this be the first and the last. Ọjọ́ tó bá tún try irú nǹkan tó try yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Ah, mo rí pé ọmọ yìí.
Ọmọ arúgbó náà ni ẹ̀jẹ̀ á ṣàánú arúgbó.
Ẹ kẹhùn sọ̀rọ̀, ẹ wá ń kẹtàn sáré ń sìn.
Ẹ fi ẹni tó lọ̀gbà lọ́wọ́ sílẹ̀. Kò mọ̀ wípé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lọ́gùn.